Ṣalẹ́, ó jẹ́ ṣalẹ́ ní tàbí lówùrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùrọ̀ yìí ó, jẹ́ kí n bá rè pàdé. Ibikíbi tí mo lè rà, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ayé káyé tí mi lè rà, ẹlẹ́dàá mi ṣàánú ayé mi. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi lọlé. Ṣàánú ayé mi, má jẹ́ kán ròkú mi jáde. Ẹnu iṣẹ́ mo wà yìí, Ọlọ́run mi ṣàánú ayé mi. Ọ̀sán o, Ọlọ́run jẹ́ kó sàn mí, jẹ́ kó sàn mí sówó, kó sàn mí sọ̀rọ̀. Àìkú balẹ̀ ọ̀rọ̀ mo tọrọ lọ́dọ̀ rẹ. Ọ̀sán yìí jẹ́ kó sàn mí sówó. Alẹ́ yìí kọ́nà mi là. Ọlọ́run bó jẹ́ lówùrọ̀, bó jẹ́ lówùrọ̀ tàbí láṣálẹ́. Bó jẹ́ ṣálẹ́ o, tàbí lówùrọ̀. Bàbá gbére mi kò mí, Ọlọ́run mi gbáyọ̀ mi bọ̀ wá fún mi. Mo jí lówùrọ̀ yìí o, jẹ́ kí n bá rè pàdé. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ọjọ́ ọjọ́ lọ. Bàbá wọjọ́ orí mi, tètè ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, má jẹun wáyé asán. Torí bùkátà ń bẹ lọ́rùn mi. Àwọn àbúrò yapa lẹ́yìn mi. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹ́rù ẹgbẹ́ mọ́. Ọtí mi retí ògo rẹ̀. Ọlọ́run mọ́ sí mi retí ògo rẹ̀. Èmi ọmọ aláṣẹ o, bàbá mi ló pàṣẹ. Èmi ò fẹ́ bànújẹ́ rárá. Bàbá mi ló pàṣẹ. Èmi ò fòṣì láyé mi. Bàbá mi ló pàṣẹ. Èmi ò fẹ́ bànújẹ́ rárá. Bàbá mi ló pàṣẹ. Èmi ò fòṣì láyé mi. Bàbá mi ló pàṣẹ. Èmi ọmọ aláṣẹ o. Bàbá mi ló pàṣẹ. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ kọjọ́ ọjọ́ ń lọ.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God.
Jésù máa ṣe o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Alágbàwí ẹ̀dá. Alágbàwí ẹ̀dá. Bí ò bá yára dá mi lóhùn, ọjọ́ lọ. Kí ìgbà ní kò sàn ní ọkọ́nà mi là kí n rí ṣe. Ṣé bí wọ́n ló ṣe lè fún mi pé ìwọ jókòó lé ọwọ́ tún mi, tẹ́mi ó fi sàwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀. Bàbá mi máa bọ̀ lójú rẹ̀ wà, mo fẹ́ rí ọ. Ìbọ́jọ́ ọmọdé bá wọ́n ìníròyìn jẹ́ káyọ̀ forí wa mi bọ̀, káyọ̀ forí wa mi rí. Aládé ògo.
Ládé ìwúrà dídán. Apani má fi tìbọn ṣe àjànàkú tí mi gbó kìjìkìjì àtóbi má láàfin ọba ńlá. Mo ti rí lẹ́sọ̀ ní ibodè ńlá bàmí tó ti mẹ̀tìmẹ̀tà sí mẹ́ ní ìkáwọ́ rẹ̀ sẹ́ni tó lè yí padà. Ọba tó ní kọlẹ̀ tí gbogbo àìsàn bí àrà ló ń dún. Bàbá mi tó ń gbé nínú
Kí ni ìbá ti wí? Kí ni ìbá tún ti sọ? Ee, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó tún jí wa sórí ètò lónìí. Ẹ mà kú ojúmọ́, ibikíbi tí ẹ bá wà, ẹ kú ojúmọ́ o. Ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́, ẹ káalẹ́, níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Orí ètò Early Praise náà látún wà o láti Dayọ̀ Agboola Radio TV. Tòní ó máa ṣá prapra, tòní ó máa latabọ́gi, tòní ó máa kọjá bí kíáfù. Ẹ kú àbọ̀.
Ọlọ́run ojúmọ́ ti mọ́, Ọlọ́run ni mò ń jáde lọ. Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́, má jẹ́ tàràkà kí tó jẹun. Jẹ́ kí n bóde pàdé, ajé mo pè kó wá jẹ́ mi. Iṣẹ́ kékeré owó ní láyé mo fẹ́ kó yá lọ́tọ̀ mi. Ọlọ́run ojúmọ́ ti mọ́, Ọlọ́run ni mò ń jáde lọ. Má jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́, má jẹ́ tàràkà kí tó jẹun. Jẹ́ kí n bóde pàdé, bàbá mi mo pè kó wá jẹ́ mi. Iṣẹ́ kékeré owó ní láyé mo fẹ́ kó yá lọ́tọ̀ mi.
Ojúmọ́ ṣe mọ́ mi lónìí, Ọlọ́run mi ti.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò Early Praise. Ètò tòní ó yàtọ̀ sáwọn tá a ti ń gbọ́ bọ̀ látẹ̀yìn. Kí ni díẹ̀? Òní olónìí ni baba ló ń ta yín pé 50 years. Òní olónìí lọ́jọ́ bẹ́ẹ̀ de baba ló ń ta. Gbogbo ńlá máa kọ lónìí. Orin yìí ni orin ọpẹ́ tá a fi ń dúpẹ́ lọ́wọ́ baba God. Gbogbo ohun tá a máa gbọ́ lónìí nù.
Hallelujah, shout hallelujah, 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 shout hallelujah, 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 shout hallelujah, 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 shout hallelujah.
Hallelujah náà lórí táwọn máa kọ́ o. Fún oore ńlá ńlá tí wàá bá ṣe nílé ayé wa. Hallelujah la máa máa kọ. Fún oore ọ̀fẹ́ tọ́lọ́run ọba fún wa. Hallelujah la máa máa kọ. Fún ẹ̀mí gígùn tí bàbá fi ta wá lọ́rẹ. Hallelujah, Jésù ò ṣe o.
Shout hallelujah, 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 shout hallelujah, hallelujah, hallelujah. Angels are praising God. Hallelujah, my soul will praise your name forevermore. Angels are praising God. Hallelujah, my soul.
Mo ní mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá
Angels are praising
lọ́wọ́ bàbá God,
Hallelujah, bless his holy
Ọlọ́run ìyanu tó kà mí yẹ máwọn alààyè. Kí làbá tún ti wí, kí làbá tún ti sọ? 50 ọdún rèé lórí ilẹ̀ alààyè. Olúwa, mo dúpẹ́ o. Ibi tó sì mí dé, mi ò mọ̀ pé mo lè débẹ̀. Olúwa ò ṣe é. Mo ní lónìí lónìí, cookout kékeré wà o, ní ráńpẹ́ ni fáwọn èèyàn tán bá lè wá lọ́sàn-án yìí lẹ́yìn ìsìn, kákàn bára wa yọ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú ojúmọ́ o, lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé. Lára làwọn àlàsísì, lára làwọn àlàsísì, àwọn tí wá láti UK, ẹ màmá ṣeun, àdúpẹ́. Wọ́n ní glory, so happy for you bá mi, ẹ ṣé gan ni. God bless you. Happy 50th birthday to you, sir. God has been gracious to you. My prayer is that as you open a new chapter of life, heaven will open unto you and grant you all your heart desire in Jesus' name. Amen. Hey. Ẹ ṣeun, ẹ ṣeun. Àdúrà yànmùyánmú. Ruth Ọládé Adéjùmọ̀, mọ̀rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Wọ́n ní good morning, happy Sunday and happy golden jubilee. Wishing you very many of it on earth in good and sound health in Jesus' name. Enjoy yourself to the fullest, Baba 50. Anthem number 7 after the program. Bẹ́ẹ̀ ni, ìyá mi rà mọ́rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀ sórí ètò wa lónìí. Welcome, hallelujah lórí táwọn máa kọ. Hallelujah náà ni, hallelujah lórí táwọn máa kọ.
Hallelujah, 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 hallelujah.
Olórí Oyínkọ́sọ́lá láti Saudi, mo kí yín o. Wọ́n lẹ wọlé lórí ètò wa. Ẹ ṣeun, ẹ kú àbọ̀. Early Praise eléyìí láti Dayọ̀ Agboola Radio TV. Olórí Oyínkọ́sọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀.
Kí ló dé, kí ló dé tí mo ń dunnú? Kí ló dé, kí ló dé tí mo ń kọrin? Kí ló dé hallelujah lójoojúmọ́? Say I dey dey when dey post, on top say I no get the money. Dem say I dey sing I dey and my pocket no carry fishi. Dem say I dey sing I dey and my bread no get the butter. Anything dem like make dem talk, anything dem like make dem yarn. Me I go dey sing hallelujah. Anyhow dem like make dem holla, anyhow dem like make dem do. Me I go dey sing hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ bá mi hallelujah sí bàbá ògo, bàbá tó dá mi sí. Ẹ bá mi hallelujah sọ́lọ́run ìgbàlà, bàbá tó wò mí sàn. Hallelujah tí mo ké òtó o.
Wá jẹ́ kí n sọ fún ẹ, kí ló dé, kí ló dé tí mo ń dunnú? Kí ló dé, kí ló dé tí mo ń kọrin? Kí ló dé hallelujah lójoojúmọ́? The reason be say hallelujah na the song wey Baba God do like. The reason be say hallelujah na
Ẹ kú àbọ̀ sórí ètò òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Adéẹ̀sán, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise náà la wà o, níbi tá a ti fi fún Baba God.
In the land of the living. God is the owner of my soul. That is why I sing hallelujah.
Ọládayọ̀ Awódélé, pìrìsẹ́ńtà tó mòye, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa, ètò Early Praise láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní Dayọ̀ Agboola yìí ń ṣe 50 lónìí. Òní ní birthday bọ́ sí.
Ọjọ́ ìsinmi kejì nínú oṣù July. Ẹ̀rí pé Ọlọ́run ìyanu lọ́lọ́run wa. Orin aleluya náà la máa máa kọ o. Orin aleluya náà la máa máa kọ. Bẹ́rù bá mọ núrò, á dúpẹ́. Àwa tá a sì wájú ọmọ, kí ló dé táwa náà ò mọ núrò? Tọmọ bá mọ núrò, á dúpẹ́. 50 years rèé lórí ilẹ̀ alàyè. Olúwa o ṣeun. Ọ̀pọ̀ náà jọ bí wa lọ́jọ́ kan náà tí wọn ò sí mọ́, tí mo fi yọ̀ wọ́n. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Mo ní mo kí yín káàbọ̀ to my day. Àwọn kan ní ṣe wọ̀ lónìí ni, bẹ́ẹ̀ ni ọjọ́ tèmi ní gbogbo ẹ̀yin tẹ́ ń lò lónìí, ẹ̀ ń yá lónìí. Yes kẹ́. Ẹ kú àbọ̀, let's go there. Ọ̀rọ̀ nìyẹn. Bọ́mọ bámọ núrò, á dúpẹ́. Ẹrú nìkan kọ́. Èmi ọmọ mo mọ núrò. Torí ẹ̀ mo yẹ ṣọpẹ́. Olúwa ó ṣe.
Bẹ́rù bá mọ núrò ní àdúpẹ́. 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 Bàbá ò ṣe. Bàbá ò ṣe. Bẹ́rù bá mọ núrò ní àdúpẹ́.
Tó ti la
Mi sọ́fà rẹ̀. Òdodo rẹ̀ mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, ọba alágbára ńlá, a lè wí, a lè ṣe, ọba tó sọ ayérédélé, ọba tó sọ àtọdọ́jà, kábíyèsí abánigbẹ́rù níbi tó ti wúwo. Bàbá ó máa ṣeun, mo dúpẹ́ o.
Ẹlẹ́bùrú kẹ́ bàbá bá mi ṣe. Ìwọ ló ṣoore àná, oore èṣìmọ́nú ọdún táwa yìí. Ìdájú tó pọ̀ ń bẹ̀bẹ̀ wá sí ṣetán la. Bàbá wa gbàkóso. Ọlọ́run o bàbá. Ohun yóò bá òun káyé wí, ohun yóò bá òun kan sọ. Èmi yóò máa wò ó. Ẹni tó bá kà ṣe bí òun ló ní ìrora. Iṣẹ́ táwọn gbà nìyẹn kẹ́mi ṣá máa tẹ̀síwájú o. Ọlọ́run ayọ̀ bá mi ṣe. Ohun tí mo rò wípé ó lé ó ti ṣe bàbá. Mo mọ̀ wípé èyí tó bá kú àyànjú. Ọ̀rọ̀ ayé mi dákúndàbọ̀ má gbàgbé mi ò rè.
Ṣẹ́gbọ́n.
Wọ́n táyé bá sọ ẹ̀dá o, má fi mú ẹ bọ́dọ̀. Àwa la mọ̀ tá a ṣe fún ẹsẹ̀ iṣẹ́ ayé fẹ́lẹ́.
Oníyàn kí mọ́ bá tèmi jẹ́, epo ni mo.
Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dákun ẹ má fi kún. Ṣẹ́rí tí 80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù fún wọn sílẹ̀ fún wọn kọ́ máa gbé mi. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́.
Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn tí kábíyèsí Ọlọ́run ìyanu tó bá gbàdúrà mi, tó bá lè ṣe tèmi, ẹ máa bá mi dúpẹ́. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣé o. Wọ́n ní the staff and management of Dayo Agboola Radio TV felicitate with our boss, Chief Adedayo Agboola. Àwọn ní sọ mí di chief on your 50th birthday anniversary. Age gratefully our boss tó ta lẹ́nu. Ẹ ṣé, bàbá ló ń ta tó ta lẹ́nu.
Láìpẹ́ láì jù ẹ ó wá bá mi dúpẹ́. Tó jẹ́ wípé ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún dé ìlọlẹ́, ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún dé ìlọlẹ́, ẹ tún gbé kékeré lọ, ẹ ó jẹ́.
Mo ní lọ́sàn-án òní lẹ́yìn ìsìn cookout ráńpẹ́ ń bẹ nílé bàbá ló ń ta. Ẹ̀yin tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀ ni, ẹ̀yin Tẹ́ ẹ̀ mọ́, ẹ send account number yín. Ah no, account number, èmi máa send ẹ̀ sí yín, tẹ́ máa send owó síbẹ̀.
Jésù Kristi bá gbàdúrà mi, tó bá lè ṣe tèmi, tó bá sì ṣe tí mo fẹ́, Ọlọ́run bá gbàdúrà mi. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà bá
Ọpẹ́ ńlá.
Láìpẹ́ láì jìnnà.
Ó ṣe ọjà Ayéfẹ́lẹ́, ẹ ṣeun. Lónìí lórí ètò lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà máa wọlé. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ láì máa gbọ́ gbọ́ ẹ̀, ó máa ṣá prápra lónìí. Àti Lulu Jackson, I can see you. Àti Lulu Jackson, welcome to the show, I can see you. Bákàrè Dámilọ́lá, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ mọ̀ kú àbọ̀. Ó ta ta ta, ó ta lẹ́nu. Oníbẹ̀dẹ̀ yẹn rèé o, bàbá ló ń ta. Orin fọmọ ọlọ́jọ́ àbí rèé, Dayọ̀ Agboola, happy birthday. Ọládọjà Rasheed Fọlọ́runṣọ́, wọ́n ní happy birthday, ẹ ṣé, God bless you, mo rí yín. Ẹ màmá ṣeun, Pásítọ̀ Adéẹ̀sán, wọ́n ní happy birthday, long life, good health, renewed strength and abundant blessing as yours in Jesus' name. Hey, ẹ màmá ṣeun, God bless you, sir. Ọ̀làtọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, ìyàwó ọ̀rẹ́ mi Sáámú, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Oh, Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayọ̀ Agboola Radio TV.
Can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí The Ultimate in Audio Visual. Àníkásáré ló sọ̀gọ́ bẹ́ẹ̀ náà ni o, torí àwọn onígbọ̀wọ́ wa, àníkásáré gbé sọ́ọ̀tà káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀làtọ̀rẹ̀gùn okú ẹ̀bí ẹ̀, mo ní mo kí yín, ẹ kú àbọ̀. Marian Johnson, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ọ̀túnba Gbọ́láhàn lówó ọ̀la Kákàǹfò, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣeun, ẹ ṣeun, àti rí kìíní yín lórí Facebook, ẹ ṣeun. Oníbẹ̀dẹ̀ rèé o, fọlọ́jọ́ bí oníbẹ̀dẹ̀ rèé, ètò ń lọ lọ́wọ́. Bàbá wa Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí pé ń wọlé lọ́wọ́, ètò ń lọ lọ́wọ́, máa pè yín lẹ́yìn ètò. Ẹ ṣeun, mo rí pé ẹ fẹ́ kí wa ni. Ẹ ṣé, God bless you, sir. Orí ètò la wà lọ́wọ́lọ́wọ́. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé sà. Lẹ́yìn ètò máa pè yín wọlé.
Congratulations, happy birthday to you. That is one of the day. Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this day.
Bẹ́ẹ̀ ni o. Abiona Lawal Busayo, mo rí yín, ẹ kú àbọ̀, God bless you. Wọ́n ní happy birthday, sir, ẹ ṣé. Àgàjà Olùjáde John, Àgàjà Olùdáre John, ẹ ṣé o, mo rí bẹ́ẹ̀ yé kí wa kú ewu ọjọ́ bí, ẹ ṣé. 58 years yẹn náà rèé, golden jubilee, golden jubilee, àdúpẹ́ lọ́wọ́ bá God. Bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ náà la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ la tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Washington and Baltimore District, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ má má bínú, mo rí pé ẹ pè wọlé, mo wò pé fóònù tẹ́ fi pè náà ni mo wá lẹ́fi login. Ẹ má bínú, ó yẹ kí n gbé, mo lè gbé ń bí ìrẹsẹ̀, mo ní kó má distract ni, ẹ má bínú, ó yẹ kí n ti connect ẹ káwọn èèyàn lè gbọ́. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, ẹ ṣeun. Tí n bá bojú wẹ̀yìn tí mo rẹ́yìn èèyàn, inú mi á dùn. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ ó jábọ̀. Tá a bá ń ṣètò táwọn èèyàn ò débẹ̀ ńkọ́, bàbá yẹn ń ṣe ẹ̀ ń wọlé, Ọlọ́run bá mọ bù sápò yín, Ọlọ́run máa bù sáwọ́ yín, Ọlọ́run bá ń dá yín sí.
Happy birthday to you. That is all of the day. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ẹ ṣé bàbá wa Ebenezer Obey. Èmi nìkan náà kọrin fún yẹn o. Ẹni tí wọ́n bá bí July 8, ẹ̀yìn ọjọ́ wa lò lónìí ni. Ọlábọ̀dé Quadri, Bàbá David, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, mo rí yín. Mo ní cookout kékeré ń bẹ lẹ́yìn ìsìn lónìí láti bí aago 2. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ lé bàbá ló ń ta, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin ẹ send owó s'account mi ẹ̀yin àbí.
Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Abiona Lawal Busayo, wọ́n ní wishing you long life in good health and wealth in Jesus' name, amen. Ọ̀rọ̀ jáde, Àṣẹ́gun, ẹ ṣé.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Aké Hosanna s'Ẹlẹ́dùmarè lónìí ọjọ́ ìbí baba ló ń ta, ẹ ṣé.
Congratulations, happy birthday to you. That is one of the day. Congratulations, happy birthday to you. That the son of this day. Congratulations
A ò róhun fáyọ̀ mọ́, káṣọ pẹ́ ló kù.
to you.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tó jù wá ti rí. Àgàjà Olùdáre John, wọ́n ní reaching 50 is just a number. Actually, you are sweet 16 with 34 years of experience in life. Ẹ màmá ṣe. Wish you a happy 50th birthday and God bless your new age in Jesus' name. Amen. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí o, mo rí ibò èyí wọlé. Wọ́n ní congratulations on your golden jubilee, Samis Dayo Agboola, CEO Dayo Agboola Radio TV. Ah, mo rí yọ kàtán. Ẹ ṣe, ẹ jẹ́ rèé kà á lórí the other page. Ẹ kú àbọ̀ sórí ètò, mọ́mí wa Tèmítọ́pẹ́ Adébógun Akíngbadé, Tèmítọ́pẹ́ Adébógun Akíngbadé, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní happy birthday, baba ló ń ta, ẹ ṣé. Yes, Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, Sister Temi is watching. Mo rí wọn, mo rí wọn, wọ́n sọ pamọ́ sẹ́yìn ni. I can see you. Ẹ ṣeun, ẹ kú àbọ̀. Thank you for celebrating me. God bless you.
Now the son of the day, congratulations, happy birthday to you. Now the son of the day, congratulations, happy birthday to you.
Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, wọ́n ní June 9 at 11:44 a.m. Congratulations on behalf of members of Ẹgbẹ́ Ọmọ Ọbọ̀kún of Ìjẹ̀ṣà, Baltimore, Washington Metro, US. I pray God endow you many more glorious and healthy years in Jesus' name. Amen. Bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun. Ó lẹ́ ń gbọ́ yẹn o láti ọ̀dọ̀ Ẹgbẹ́ Ọmọ Ọbọ̀kún, Ẹgbẹ́ Ọmọ Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, Baltimore, Washington Metro, USA. Ẹ ṣeun, God bless you, sir. Káyọ̀dé Samuel, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Early Praise rèé láti Dayo Agboola Radio TV. Bàbá ló ń tà yín náà ló ń ṣe birthday lónìí, ó ṣe 50. Olúwa ṣeun o, Olúwa ṣeun, Olúwa ṣeun, àdúpẹ́.
Many happy returns of the day. Happy birthday to you.
Ẹ ṣé, Chief Commander Ebenezer Obey.
My darling, my lover, my darling, my dear.
Ẹ jẹ́ á gbọ́ bàbá tíá Síkírù Àyìndé Barrister. Mo ní ọpẹ́ ló yẹ kẹ́rú ó dá, ọpẹ́ ló yẹ kọ́mọ gan ó dá. Mo dúpẹ́. Ọpẹ́ ló yẹ kọ́mọ ó dá, ẹrú nìkan kọ́, èmi gan dúpẹ́.
Ọmọdé òkú àdàgbàlagbà. Olúwa ṣeun o. Eh? Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o pé orin birthday mo pè látàárọ̀. Mo sọ pé lórí ètò yìí, ẹnikẹ́ni tó bá léèyàn tó ń ṣọjọ́ ìbí, ẹ jẹ́ ká mọ̀ àti máa gbowó ẹ̀. Tẹ́ ẹ bá sì fẹ́ fún wa lówó náà, á gbà á, tòrówó nìkan náà ló lè ṣe é. Ẹni tó clear, ẹni tó jáde, owó náà ló lè ṣe é. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá ní, bóyá ọkọ yín ni, àbáyá yín, àbábúrò yín, àbẹ́gbọ́n yín, bóyá ọ̀rẹ́ yín ni, àbí ẹni tẹ́ jọ ń ṣiṣẹ́, kódà bó ṣe pọ́ta yín, tó bá ṣọjọ́ bí, ẹ jẹ́ ká mọ̀, a ó bá yín kí wọn. Wọ́n ní ọ̀bẹ ìgbé èkú ìdí ara ẹ̀, ọ̀bẹ ilé ìgbé èkú ìdí ara ẹ̀ lónìí o. Mo gbẹ́, mo gbẹ́. Ruth Ọlẹ́dẹ́dẹ́jùmọ̀, wọ́n ní congratulations, you are fantastic. Ẹ mọ̀mọ̀ ṣe ẹni ọlá Akínláyọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Gbogbo àwọn tó bí ní July, ó kọjá bẹ́ẹ̀. Ó ní happy 50th birthday to you, sir. Long life and prosperity in good health and wealth in Jesus' name, amen. God bless you, bro. Yeah.
Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ṣe 20 o. Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà ṣe 30. Ọmọ o, ẹ̀pẹ́ dàgbà o. Bí báyìí wọ́n ń tẹ̀ ṣe dàgbà tó ní 40. Àwọn ẹ̀pẹ́ dàgbà o. Àwọn ìṣẹ̀lẹ̀ kú lọ́dọ̀ tó dàgbà tó ní 40. Àwọn ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà di 50. Ọmọ ẹ̀pẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà di 60. Ọmọ ẹ̀pẹ́ dàgbà o.
Ọmọ o, èyí pẹ́ dàgbà. Tí n bá wo àwọn píṣọ̀ kan lẹ́yìn, àwọn ò pé áá, some years back rèé o. Ọmọ ìpẹ́ dàgbà o. Olúwa ọmọ ṣeun, mo dúpẹ́ tèmi o, bàbá ò ṣe. Olúwa wàǹdé Abraham Olúmídé, borí yín o, ẹ kú àbọ̀. Olúwa wàǹdé Abraham Olúmídé, ẹ kú àbọ̀. Tèmítọ́pẹ́ Adébọ̀gùn Akíngbadé, 50 ọdún tí ẹ ti ń bá bọ̀, happy golden jubilee. Owó ní kókó, bàbá àyànfẹ́, ẹ ṣé. Wọ́n tún kì mí délédélé. Owó ní kókó, bàbá àyànfẹ́. Dámiláre Daniel, mo rí pẹ́ wọlé o, ọmọ àṣìpè dáre bó o ní màkè, ẹ kú àbọ̀ sórí ètò. God bless you. Mo rí bẹ́ẹ̀ ṣe kí wa lórí Facebook. God bless you. Ẹ ṣeun, ẹ kú àbọ̀. Ẹ ṣe Rùtọ́ládé, happy birthday dá o. Dámiláre Daniel, wọ́n ní happy birthday to sir baba #babalota50. Akínbọ̀hún Ọlánìkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Akínbọ̀hún Ọlánìkẹ́, ẹ ṣé o. God bless you real good. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá wa, ààrẹ ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, wọ́n ní we celebrate your birthday at our next Ìjẹ̀ṣà meeting on Saturday. Okay sir, July 14, 2018, 6 p.m. See you there. Ẹ ṣé.
Pẹ̀lájì wá sí ìyàn ó yá. Omele sáká yóò máa ro wẹ́lẹ́wẹ́lẹ́.
Súnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, ọmọ wọn lóńdó, bàbá onílù, ẹ ṣé. Àwọn special song tí mò ń jù fún ara mi rèé o lónìí ọjọ́ ìbí mi. Tó bá ti kọjọ́ ìbí yín, ẹ̀sùn orí tẹ́ ẹ fẹ́, ẹ jẹ́ mọ̀. Ẹ mọ̀ pa ìṣègbè mi kan, àwa bá wọn rà tí ò bá lọ́mọ nú. Sùnbọ̀ Akitì, wọ́n ní happy birthday, sir, long life and prosperity, good health and wealth, enjoy your day, sir. Bẹ́ẹ̀ ni, a máa enjoyment ẹ̀ gan kọjá, be careful. Ẹ ṣé.
Olúwa ló gbé mi lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló gbé mi lọ́yàn mi wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Kìtàkìtà mọ́ o.
Mo ní mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń kí mi lórí Facebook ní o, ẹ̀yin tẹ́ ẹ kí mi lórí WhatsApp, ẹ̀yin tẹ́ ẹ kí mi lórí rédíò àti lórí tẹlifíṣàn. Ọba Olúwa kò ní jẹ́ ká ẹ sì wí, ẹ̀ ní sì sọ, ẹ̀ ní bàjẹ́ rí. Abínúṣàwà Tèmítọ́pẹ́, àbúrò mi, bó o ní ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò ṣáàfin alẹ́ wà. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní special request, ìwọ olówó mi dàgbà by Bàbá Àrà. Ẹ má worry, a máa wá, ẹ fọkàn balẹ̀, ó máa jáde wá ní ràbájì gan-an.
Kìtàkìtà ọ̀run la.
DJ Abẹ́ṣupọ̀, mọ̀lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ máa máa ṣe ń. God bless you real good. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Èmi ti gbóhùn Olúwa tó wí pé. Arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin. Arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin. Ayé lè máa ṣátá.
Ẹ bá ń gbóúnjẹ wá fún bàbá wa King Sunny Adé, wọ́n ti ń skip. Ẹ bá ń gbóúnjẹ wá fún wọn. Abínúṣẹ́wọ̀ Àtẹ̀mítọ́pẹ́, ẹ ṣeun o, ẹ ṣeun. Wọ́n ní happy birthday to you, sir, God bless you.
Wọ́n lè máa pẹ̀gàn. Wọ́n sílẹ̀. Wọ́n lè máa pẹ̀gàn. Wọ́n sílẹ̀. Wọ́n lè máa sọ̀sọ́kúsọ. Wọ́n lè máa pẹ̀gàn.
Àwọn orin birthday tí mo select fúnra mi eléyìí o. Tó bá ti kànjọ́ birthday yín, ẹ jẹ́ ká mọ orin tẹ́ ẹ fẹ́.
Wọ́n lè máa sọ̀sọ́kúsọ. Èmi ti gbọ́ ohùn Olúwa tó wí pé. Wá wá, arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin. Wá wá, arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa kò sì máa kọrin.
Nga nga nga. Ọ̀rọ̀ pẹ́ tó pọ̀ lórin ló jẹ́ mú Olúwa làpáta abomi òun mo dìrọ̀ mọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, bàbá tó ṣọ́ mi sí tòní.
Olúwa làpáta àbò wa. Oníbọ̀rẹ̀ àdìrọ̀mọ́ láìsí ẹ̀mejì. Ìdílé ká mi forúkọ ní.
Mo sọ bẹ́ẹ̀, mo ní bàbá wa King Sunny Adé, wọ́n ní skip ẹ̀jẹ̀ fún wọn lóúnjẹ. Ẹni ọkọ̀ bá gbá ọkọ̀ náà ní ó gbé. Bá a bá ṣe ń gbà lẹ́nu wọn, àwọn náà láti máa gbé fún. Let's go there. Yẹ́misí Babalọ́lá Adébágbò, mo rí yín o. Yẹ́misí Babalọ́lá Adébágbò, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you. Abínúṣẹ́wà Tèmítọ́pẹ́ ó ní, "This month is my birthday too, but not now." I know, I know, I still remember it. Ẹ kú àbọ̀. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run rèé. Nítorí àyájọ́ 50th birthday mi lónìí ó rèé. I can still see you, Abínúṣẹ́wà Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀. Bàbá wa ń kọ́. Mo ní King Sunny Adé, àwọn nọ́mbà wa dá sórí ètò lọ́wọ́. Yínká Best, Yínká Best, òyìnbó olórin láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o níṣẹ́ wà, ẹ ṣe tẹ̀ celebrate pẹ̀lú mi. Ẹ mo ní cookout wà lọ́sàn-án yìí, tẹ́ bá fẹ́ yọjú, ẹ yọjú láago 2, cookout ẹyin. Ẹ kú àbọ̀. Bàbá ló ta yín náà rèé o, àdúpẹ́ lọ́wọ́ bàbá God.
Olúwa ọba rere tó ń ṣìkẹ́ mi.
Máa fóun mi yìn, bá mi yìn. Máa fóun mi yìn, bá mi yìn.
Bámidélé Ìṣọ̀lá, Dúpẹ́ Bámidélé Ìṣọ̀lá, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa Early Praise rèé tá a máa ń ṣe láago 7 láàárọ̀ àárọ̀ Sunday, every Sunday morning láago 7, orí ètò Early Praise náà ni. Orí ẹ̀ náà láti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti máa ń tọrọ ohun tá a fẹ́ fún ọ̀sẹ̀. Ṣùgbọ́n lónìí, ọpẹ́ ni throughout. Kí ló dé? Òní ni birthday baba ló ń ta, òní ni birthday Dayọ̀ Agboola, òní ni birthday Diamond Yinka Best. Ẹ ṣé o. Wọ́n ní, "I greet you, my brother, happy birthday, long life, enjoy your day." Ẹ ṣé, God bless you, Yinka Best, God bless you. Ẹ ṣé. Mo tún ti rí yín o, bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ kú àbọ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, bẹ́ẹ̀ yìí fi wá sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Dúpẹ́ Bámidélé Ìṣọ̀lá, wọ́n ní, "Happy birthday, sir. God bless your new age and wish you the best in life. Amen." Ẹ ṣé, King Sunny Adé. Ẹ jẹ́ àpè bàbá wa chief commander wọlé kán bá a dá sí i. Let's go. Agbéwálẹ̀ ajáwálẹ̀ kó rọra máa lọ lẹ́lẹ́sẹ̀ sọ lónílọ́wọ́lẹ̀ rèé. Olórí aya ọba, mo mọ̀ kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí baba ló ń ta happy 50th birthday. Ẹ máa kí baba ló ń ta, ẹ̀ mo jẹ́rìí yín, ẹ bàjẹ́ rí. Olórí aya ọba, wọ́n ní happy birthday to you. Kúkà tún ń bẹ lónìí, ẹ pè mí lẹ́yìn ètò. Ìgbò òwúrọ̀ la ṣì wà, kí bàbá ó jẹ́ ká ló san wá. Agogo tó ka wákàtí ọjọ́ wákà wákàtí mi sí rere, ẹnu ẹni la fi ń gbàdúrà.
Ìgbà òwúrọ̀ làwà, ọba jẹ́ ká lọ sọ ní. Jẹ́ ká lọ sọ wá o, bàbá jẹ́ ká yé yẹ wá.
Jẹ́ ká lẹ́sàn mí bàbá, jẹ́ ká yé yẹ mí. Lónìí ọjọ́ ìbí mi, jẹ́ ká lẹ́sàn mí, jẹ́ ká yé yẹ mí.
Ìgbà òwúrọ̀ làwà, ọba jẹ́ ká lọ sọ ní. Jẹ́ ká lọ sọ wá o, bàbá jẹ́ ká yé yẹ.
Mo mọ̀ bẹ́ẹ̀, olórí ayé ọba, mo mọ̀ pa tó tẹ̀léra wa ni. Ẹnìkan ṣe lánàá, èmi ṣe lónìí, ẹ̀yin ṣe lọ́la. Olóríire lọmọ July o, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Àwọn yòókù wọ́n ń yá mọ́ọ̀tì wa lò ní, wọ́n ń bá wa lò lára mọ́ọ̀tì wa. Ó dẹ̀ yẹ kán mọ̀ san payment, àbẹ́mọ̀ bẹ́ẹ̀.
Ẹsẹ̀ mi ẹsẹ̀, ẹ jẹ́ ká tẹ́wọ́ àdúrà. Ìgbò òwúrọ̀ làwà, ọba jẹ́ ká lọ sọ ní. Jẹ́ ká lọ sọ wá o, bàbá jẹ́ ká yé yẹ wá.
Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní another request, aráyé ò ẹ bá mi jó by Ebenezer Obey Commander. A máa wá ogun ẹ̀ jáde, a máa wá jáde, ẹ má worry. Ebenezer Obey náà lẹ́ ń gbádùn ẹ yẹn.
Ìgbà òwúrọ̀ la wà, ọba jẹ́ kálẹ̀ ọ̀sán ni. Ìgbà òwúrọ̀ lèmi wà yìí o. Elédùmarè, Elédùmarè bàbá, jẹ́ kálẹ̀ ọ̀sán mi.
Àṣẹ Elédùmarè ni.
Bí ọdún ìjà ọlá jókòó sẹ́nu mi.
Àṣẹ Elédùmarè.
Bí ọdún ìjà ọlá jókòó sẹ́nu mi, mo rí yín o. Ẹ sì káàbọ̀ sórí ètò wa. Mo níbẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi kí Samisa Yagboola happy birthday. Ẹ ṣé, ẹ ṣé o. Ara àwọn tẹ̀lé fún wa náà nìyẹn. Tí ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Dayo Agboola Radio TV ni ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ. Ẹ lọ lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀. Ẹ máa rí gbogbo àwọn ètò wa ń bẹ̀. Ẹ máa ráwọn tá a ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá ń bẹ̀. Ẹ subscribe ẹ, ẹ like ẹ, ẹ dẹ̀ wò ó. God bless you. Wọ́n ní Alájà Fàlílà Làwà àwọn wò wá. Ibikíbi tẹ́ ẹ bá wà, Alájà Fàlílà Làwà, ẹ ṣeun o. Báwo tiẹ̀ rí yín, àwọn náà rí pé tí ń wọlé, wọ́n sọ fún wa. Ẹ ṣé, God bless you. Agogo tó ń ka wákàtí ọjọ́ kó ka wákàtí gbogbo wa sí rere o. Ẹ kámọ̀ rí rere bára wa ṣe.
Iṣẹ́ rere la gbogbo ṣe.
Ẹ ṣé, Chief Commander Ebenezer Obey.
Ó ká ìgbà.
Ẹ jẹ́ á gbọ́ látọ̀dọ̀ Gbẹ̀ngà Fẹ́lẹ́fẹ́lẹ́, Gbẹ̀ngà Ògúndèyí.
Gbogbo ọjọ́ tá a bá lò nílé ayé.
Kábíyèsí rẹ̀, ìwọ lọ́ba. LLL Lára Lawal Assisi, ẹ kú àbọ̀ lórí ètò, bójú ti rí yín o. Àwọn tèmi láti UK, God bless you. Maria Omidiya Ọ̀jájú ni ìyá Michelle, aya Basido, aya Saido, ẹ kú àbọ̀. Mo wá dúpẹ́ tèmi o. Dúpẹ́ Bámidélé Ìṣọ̀lá, ẹ ṣé. Ah, First Lady wọlé o. Ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore, Washington Metro, USA. Arábìnrin Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá. Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá.
Wọ́n ní happy birthday, sir, wishing you many more happy returns, enjoy your day. Ẹ ṣé gan ni o, mummy wa, God bless you. Àdúpẹ́, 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 ẹ ṣé. Ẹ tó bá dúpẹ́ ló mọ̀ núrò o. Ẹ tó bá dúpẹ́ ló mọ̀ núrò. Mo dúpẹ́ tèmi o. Bẹ́ẹ̀ ni o.
Appreciation mi mọ̀lẹ́ o. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹlẹ́dùmarè mi bàbá. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ. Àwọn sókè kò yí Jésù. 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 Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi o. Wọ́n wá kúrò lẹ́rọ̀ o. Pàrọ̀nù ti ọ̀rẹ́ mi. Wọ́n wá kúrò lẹ́rọ̀ o. Bàbá tí bá mi ṣe o.
Abubakar M Baba, Abubakar M Baba, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ó sọ mí dà láyọ̀.
Happy Sunday, happy second day, second Sunday in the month of July. Ẹ ṣé, ẹ kú àbọ̀.
Bàbá tí bá mi ṣe o. Ó sọ mí dà láyọ̀. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ ló tọ́.
Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò máa ròyé kí n ṣá máa dúpẹ́ bàbá mi.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ ló tọ́.
Kí ṣá máa dúpẹ́ ló tọ́. Kí ṣá máa dúpẹ́ ló tọ́.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí sá máa dúpẹ́ ló tọ́.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, ọmọ ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Óyá o, óyá o, óyá o, ìgbàlà ẹ jẹ́ ká jọ yọ̀.
Ẹ bá mi jó o. Òní lọ́jọ́ mi. Bá a ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní kájọ máa jó, ká máa dúpẹ́, ká máa enjoyment ara wa. Rárá lára làwọn àlàsísì, mo rí bẹ́ẹ̀ tún ṣe wọlé. Ẹ kú àbọ̀, ẹ fi wálẹ̀ ńgbà kọ̀ọ̀kan orí yín, ẹ ṣé.
Ẹ bá mi kí bàbá.
Ó ṣeun, ó ṣeun.
Lọ́mú ṣùgbọ́n mi kúrò.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Tó ṣe láyé mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ bá mi kí bàbá mi.
Ó ṣeun, ó ṣeun.
Ẹlẹ́dùmarè.
Ó ṣeun, ó ṣeun.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ó ṣeun,
Ó ṣeun. Ẹlẹ́dùmarè. Ó ṣeun.
Ó ṣeun.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ. Ẹ ẹ.
Akọrin ayọ̀ májó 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 májó. Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Excellency kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Supremacy kábíyèsí o.
Ọba tó jọba lọ.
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 Excellency kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Supremacy kábíyèsí o.
Ọba tó jọba lọ.
Ẹ̀kẹ́. Ẹ̀kẹ́ hallelujah.
Hallelujah.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú ayé mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ẹ wo Jésù nínú iṣẹ́ mi.
Ó ń bá mi ṣe tèmi.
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 Mo ní kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Kí lorúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Na wonder, na wonder.
Na wonder, na wonder.
Na miracle, na miracle.
Na miracle, na miracle.
Gbẹ̀ngà fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ́ ń gbọ́ yẹn, Gbẹ̀ngà Oyèdèjì. Ẹ jẹ́ lọ lọ́dọ̀ ọjà Ayéfẹ́lẹ́. Let's go there. Something else lélẹ́yìí, something else. Nǹkan míì. Ó ṣe aprapra, ó kọjá bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín Káyéfẹ́lẹ́. Òní lọ́jọ́ tólúwa ti pèsè. Ẹ̀rí coincidentality yẹn. Òní ọjọ́ 8 oṣù keje ọdún 2018. Òní lọ́jọ́ birthday Babalóńsá. Òní ní ọ̀sẹ̀ ọjọ́ ìsinmi kejì nínú oṣù keje. Òní ni Babalóńsá wá pé 50. Tí ò lọ bọ́ Tuesday àbí Wednesday, tó tún wá bọ́ jọjọ́ Sunday. Ó tún wá bọ́ lọ́jọ́ tá a máa ń yin Olúwa. Mo ní mo yàn ọ́ lógo bàbá, àfọ̀pẹ̀fọ́lọ̀ náà ní óre.
Èmi àyìnbá mi ò, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó dá mi.
Máa yin Jehovah, máa yin bàbá kábíyèsí, máa yin Ọlọ́run àtọ́faratì. Ayọ̀délé Kẹ́sìnrán mòrítà ìwọlé o, ẹ kú àbọ̀. Olúgbénga Adéwọlé Àlùkò bọ́lẹ́yìn náà tẹ̀ wọlé, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise láwa o, ibẹ̀ láti yin bàbá God. Àwa pa ìyẹn mọ́ Thanksgiving birthday, 50th birthday bàbá ló ń sá, Golden Jubilee, àwa pa ogun ẹ̀ pọ̀. Ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ ẹ.
Ó ṣé o bá.
Gbàgégégé gbàgégégé pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ó lè ọyọ ọyọ.
Ṣèbọn Ọlọ́run ló pé Mósè tó rán Mósè níṣẹ́. Ṣèbọn Ọlọ́run ló pé Èlíjà tó rán Èlíjà níṣẹ́. Ṣèbọn ló pè ní Ọlọ́run ẹ̀mí náà níṣẹ́. Ìtàkùn tó ní kéré má lè dòkè ní ọ̀jìyà. Fáráò pẹ̀lú ọmọ ogun rẹ̀ wọ́n wọnú òkun. Gbà tí wọ́n wọ̀ lókun kan ṣe ni wọ́n lọ ṣègbé. Fáráò wá dẹlẹ̀ yà nígbẹ̀yìn ayé mi. Èrò tó tààrò lórí mi kò ní lè ṣẹ. Máa gòkè máa tọ́ka mi mọ̀lẹ́ máa dìde. Ìgbà tí bá ṣì ń bẹ láàyè ló máa yàn. Nípò tó káyékáyé tí mo bá lè wà. Tí bá ṣì ń bẹ láàyè ló máa yàn. Mo mọ̀ pé wéèyàn ò lè jábọ̀ òun kọ́ba òkè máa mọ̀ sí i.
Ó kọjá bẹ́ẹ̀.
Ìṣòro tó kojú ọmọ ẹ̀ dápọ̀ jura wọn. Kò má sí ìṣòro tápá bàbá òkà. Ìwọ ṣàgbàgbọ́ kí wọ́n sì nírètí. Ẹni gbẹ́kẹ̀lé Jésù kì í gbógun òfo. Ìṣòro tó wù kó lè máa dẹ́rù bà ọ́. Ìwọ ṣàgbàgbọ́ ní Jésù wá ní bàbá nígbẹ̀yìn.
Ọdún ayọ̀ lọ́dún èyí.
Ọdún ayọ̀ lọ́dún èyí o. Ire mi dé, ẹ bá mi yọ̀.
Ọdún ayọ̀ lọ́dún èyí sí mi o. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ èyí sí mi. Oṣù ayọ̀ lóṣù èyí sí mi. Ọjọ́ ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀ lọ́jọ́ òní sí mi. Wákàtí ayọ̀ ní wákàtí yìí sí mi. Ìṣẹ́jú ayọ̀ ìṣẹ́jú yìí sí mi. Èé.
Mo dúpẹ́ Ọlọ́run ti ṣe kò mí o. Ẹ bá mi yọ̀ mo yege. Mo kúrò lẹ́gbẹ́ àpamọ́ńdáláyà o. Ẹ bá mi yọ̀ mo yege. Aráyé, ẹ bá mi yọ̀ mọ́ lọ́kọ̀ o. Ẹ bá mi yọ̀ mo yege. Ẹ bá mi yọ̀ mọ́ ti tọ́lọ́mọ o. Ẹ bá mi yọ̀ mo yege. Ìyá ọmọ àtọmọ ṣoríire o. Ẹ bá mi yọ̀ mo yege. Ẹ tún wọkọ̀ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ ra yìí. Ẹ bá mi yọ̀ mo yege. Ilé tuntun yìí á tura o. Ẹ bá mi yọ̀ mo yege. Àníkún owó, àníkún ọmọ o. Ẹ bá mi yọ̀ mo yege. Ọjọ́ ìbí ọdún èyí ṣeé ṣe o. Ẹ bá mi yọ̀ mo yege. Bàbá ṣe yìí tán ká tún ṣe mí sí o. Ẹ bá mi yọ̀ mo yege. Ọdún ayọ̀ lọ́dún yìí o. Ẹ bá mi yọ̀ mo yege.
Susanna Ọ̀ṣọ́, mo rí yín o. Mọ́mí wa Susanna Ọ̀ṣọ́, ìyàwó Èkìtì, mo rí yín, ẹ kú àbọ̀. Mo dúpẹ́ Julius, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀. Ee. Fọláṣadé Adéayẹni, aya gómìnà tó ń bọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Tèmídayọ̀ Ògúndìran, mo rẹ́yìn náà. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀ ní tẹ́, ẹ̀ ní bàjẹ́, kò sóhun tó máa bàjẹ́ lára yín. Hey.
You are good, Jehovah, you are good. Everybody singing, you are
Adéṣọlá Adéníran Akíṣọlá, aya Sunday, Màmá Ayọ̀mídé, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín. Happy birthday in advance. Ṣùgbọ́n mi ṣe birthday tèmi lónìí, ẹ̀yìn ọjọ́ òní lónìí. Mo ló máa ṣá prápra. Ẹ pàdé mi, ẹ kúkà tún wà lónìí, ẹ pàdé wa. Bàbá tíá, incoming governor Olúṣẹ́gun Adéayẹni, ẹ kú àbọ̀, mo rí yín o, mo rí yín. Adéṣọlá Akíníran Adéníran Akíṣọlá, wọ́n ní happy birthday bàbá, God bless your new age. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Tèmídayọ̀ Ògúndìran, mo rí yín o, ẹ kú àbọ̀, God bless you.
Ebube Jehovah mara mma. Ebube Jehovah mara mma. Ihe na-asị ebube, ebube Jehovah mara mma. Èrò jẹ́ ká jọyọ̀, èrò jẹ́ ká jọyọ̀, ọjọ́ ayọ̀ wa ti kò èrò wá jẹ́ ká jọyọ̀. Èrò jẹ́ ká jọyọ̀, èrò jẹ́ ká jọyọ̀.
Adéṣọlá Adéníran Akíṣọlá, wọ́n ní happy birthday, long life and prosperity. Ẹ ṣé. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní celebrating with you here. Ẹ ṣé. Gómìnà wa lọ́la Olúṣẹ́gun Adéayẹni, wọ́n ní happy birthday, our own Dayo Agbo Media, God bless your new age and congratulations. Ẹ ṣé. First lady náà tún ti wọlé mbẹ́. Ẹ ṣé, mo kí yín. Aládé Olúwaṣeun, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń kí mi, God bless you. Wọ́n ní happy birthday to you, sir. Orin yìí ó ṣá prápra, mi ò lè gbé kúrò mẹ́, ẹ wo.
Kò mọ́lẹ̀. Ó yá ìbẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ.
Èmi ni máa ṣíwájú olóríire. Olóríire bá pé gba, èmi máa ṣíwájú. Ó jẹ́ fẹnu sọ tiẹ̀. Ẹ má má bínú. Ẹ̀yin tẹ́ bá wà lórí Sami Dayo Agboola, ẹ má bínú o. Network yẹn ló sọnù. Ṣùgbọ́n Dayo Agboola Radio TV ṣì wà on. Dayo Agbo Media Diamond yẹn náà wà on. Bàbá ló ń ta ó wà on. Àwọn ọ̀kì lórí Sami Dayo Agboola, ẹ̀yin tẹ́ bá wà lórí ẹ̀, ó máa padà sórí afẹ́fẹ́ báyìí. A ti padà sórí afẹ́fẹ́ o, ẹ má bínú. Mo nírú àwọn orin báyìí, ó yẹ ká ẹ mọ̀, wọn ò ní gbé fóun bẹ́ẹ̀. Ọládẹ̀ǹdé orí òkè, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ mọ̀mọ̀ kú àbọ̀. Happy birthday to me. Yeah. Happy birthday to me. Mo kí yín, ẹ kú àbọ̀. Happy Sunday. Orin tẹ́ ẹ bá wò ó, ó ti ju 15 years lọ, ó dẹ̀ sì ṣá prápra lọ́wọ́. Wọ́n ní ẹ̀ tún sọ̀kalẹ̀. Ó ti gbójú ọwọ́ mi lọ. Adáwọ̀ òkè ó padà lọ sábúlé wa. Ó ti gbójú ọwọ́ mi lọ. Èwo lẹ́wà, èwo lẹ́wà, ọmọdé ológo.
Ó ti gòkè yẹn sá.
Ó ti gbójú ọwọ́ mi lọ. Orí Èkìtì lẹ́gbọ̀n yẹn.
Ó ti gòkè yẹn.
Ó ti gbójú ọwọ́ mi lọ. Èwo lẹ́wà, èwo lẹ́wà, ọmọlé ológo.
Ọmọdé yìí ẹ̀yìn Jésù.
Ó yá, ẹ̀yin Jésù. Àtọmọ kékeré àtàgbàlagbà ẹ́.
Ọmọdé yìí ẹ̀yìn Jésù.
Ẹ̀yin Jésù.
Àgbàlagbà ẹ̀yìn bàbá.
Ẹ̀yin Jésù.
Ọmọdé yìí ẹ̀yìn Jésù.
Ẹ̀yin Jésù.
Àgbàlagbà ẹ̀yìn bàbá.
Ẹ̀yin Jésù.
Jójíjó ni mo fi àmọ̀ bí ọba mo rí.
Jójíjó ni mo fi àmọ̀ bí ọba mo lè.
Jíjójíjó ni mo fi àmọ̀.
Tòkunbọ̀ ọlọ́pàá dé, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bàbá ló ń ta ló ṣe birthday lónìí. Mo ní party gangan. Ó wà ń bẹ̀ yẹn máa ṣẹlẹ̀ ní September 22, ẹ má kí date yẹn. Ṣùgbọ́n lónìí, ẹ̀yin tẹ́ bá lè fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ wa, kúkà ọ̀tún wà. September 22nd ní party gangan o. A máa communicate sí yín lórí ètò. Ṣùgbọ́n lónìí tó jẹ́ ọjọ́ àyájọ́ 50th birthday bàbá ló ń ta, ẹ pàdé wa tó wà di after service láago 2 nílé bàbá ló ń ta. Ẹ̀ẹ́dẹ́ mọ́ bẹ́ẹ̀ ní o, ẹ̀ẹ́dẹ́ mọ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ sí lórí Facebook. Tòkunbọ̀ ọlọ́pàá dé, ẹ ṣé. Wọ́n ní happy birthday sir, long life and prosperity. Wá. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀.
Ayọ̀, ayọ̀. Erin wọ́wọ́wọ́, Jésù ní máa ṣe o. Sisi Sisi ẹwà tómi Adẹ́kì, ẹ ṣé. Alẹ́gẹ́sẹ̀ Rífàtù, àǹtí Ṣẹwà. Wọ́n ní, "I wish you happy birthday, long life and prosperity, more to spend on earth. Amen." Fọláṣadé Ayẹni, First Lady, wọ́n ní happy golden birthday to our own very Babalọ́ta tó ṣá prapra tó tún jẹ́ kébù àṣèyí ṣàmọ́dún. Ẹ ṣé, mo kò jẹ́ church.
Ìgbàgbọ́ ẹ̀yẹ ní méde ilé àwọ̀.
Ìgbàgbọ́ iyẹ̀ ní méde ìkúlé àwọ̀.
Ìgbàgbọ́ ẹ̀yẹ ní méde ilé ẹ̀bọ.
Ìgbàgbọ́ iyẹ̀ ní méde inú àkílódé. Ayébẹ́lẹ́, oúnjẹ mo ẹgbẹ́ fún yín ẹ̀ nígbà mọ́. Mike Abdul, ó ṣeun tó lè wọlé òde.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o. I am very grateful o. I am very grateful o. My God, thank you for
Alájà onímẹ̀ríkẹ́ Ajá Láti Fájùmọ̀kẹ́ Yusuf, wọ́n ní happy birthday, sir, long life, many more years ahead, age with grace.
for this day.
Ẹ màmá ṣeun. Tòkunbọ̀ Ọlọ́pàdé, ẹ ṣé. Princess Bukenso Ògúnmọ́kùn, wọ́n ní happy 50th birthday, sir, ìgbà ọdún ọdún kan ní o, amen. Ẹ ṣé Latifat Jùmọ̀kẹ́ Yusuf. Bàbá tí a wọlé o, bàbá tiwantiwa, Professor Oyèkúnlé Azeez, Professor Oyèkúnlé Azeez, Chief Executive Officer, àwọn ní CEO Tiwantiwa Rédíò tó kalẹ̀ sí Maryland. Bàbá, ẹ ṣé o. Ẹ wú kí ọmọ yín happy birthday, happy 50th birthday. Ẹyin mo kíra mi, báwo èèyàn tiẹ̀ kí mi wọn, báwo èèyàn ti kí mi náà, mo kíra mi. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Mo more Olúwa, mo more, mo more.
My King of everlasting reign. Oh, my Father, thank you for your love. Òkìkí tí pọ̀tọ́ ìkúdà, Lion of Judah. Àtúbọ̀tán mi dára ju iṣẹ́ Olúwa mi. I lift my head up high in glory. You never let me bow in shame. Kí lẹ ṣe fún mi, Ọlọ́run mi? Kí ni mo fi san oore bàbá mi mọ́?
Ọpẹ́ mo mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o. Ọpẹ́ mo mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o. Ọlọ́run tí mo ní sùn. Ó dá mi láre. Ó sì mi sílẹ̀ o. Orí mi bárẹ̀. Bàbá ti sọ tẹ́lẹ̀ o. Ìfẹ́ máa tóbi bá mi. Bàbá mi tóbi bá mi. Orí tuntun mọ̀nà wá. Mo lọ lọ́wọ́. Mo tẹ́lẹ̀ bárẹ̀. Lórí lọ́wọ́. Mo kọ́lé tẹ́lẹ̀. Ilé bá mi sílẹ̀ o.
Ẹ ṣeun, bàbá tiwantiwa Oyèkúnlé Azeez, professor, ẹ ṣeun ṣeun. Wọ́n ní happy birthday to you, my brother. Ẹ ṣé pọ̀sà, God bless you real good. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀jú ọpẹ́ lọ, ọpẹ́ ò ká
Ayébẹ́lẹ́ rèé.
Ẹ kọrin, ẹ bá mi Jèhófà.
Bàbá wa Oyèkúnlé Azeez, Professor, God bless you, sir. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Orí lè jẹ́ ilé aláwọ̀ owó tó bá lè kọ́ ààfin.
Orí wo bire ó gbé mi dé, ẹsẹ̀ wo bire ó tì mí rè.
Gbẹ̀yìn ó lè rí góòlù gbé. Ọlọ́run mi ó máa ṣe ń wáyé mi. Èmi akọrin ọpẹ́ lọ́jọ́ òkú. Orin ni ayé ìjọba. Ẹ̀kọrin, ẹ̀kọrin, ẹ̀kọrin.
What your prayers cannot do, praises does it better. So join me to praise the Most High God every Sunday morning on Dayo Agboola Radio TV, Baltimore, Maryland, USA at 7 a.m. American time. Telephone +1 443 760 8578. The reason of our living is to praise God. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe tí àánú rẹ̀ dúró láé. Ọlọ́run ò dá ènìyàn lásán bí kò ṣe láti máa gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká darapọ̀ pẹ̀lú Dayọ̀ Agboola lórí ètò Ìyìn Òwúrọ̀ tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Àìkú níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, agogo 7 òwúrọ̀ nílùú Amẹ́ríkà. Ẹ pè Dayọ̀ Agboola sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 443 760 8578.
Yes, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti join wa lórí ètò. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ radio station yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Bá ẹ ṣe ń pè yín tẹ̀ ń wọlé, ẹ̀yin tẹ̀ ń pè sórí aago lẹ́yìn ètò ní máa gbé aago. Ẹ rí i pé mo pa aago music gan pé kí n lè dúpẹ́. Mo dúpẹ́, appreciation mi rèé o lọ́wọ́ gbogbo yín. Lónìí ọjọ́ ìbí mi, lónìí birthday mi, mo rí pé ẹ̀yin èèyàn tún wọlé. Olúwa o ṣeun. Àní bàjẹ́ lọ́wọ́ ara wa o, àní tẹ́. Gbogbo yín, ire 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 lẹ máa bá pàdé. A tún wà lórí ètò náà o, àti ìsálọ. Àṣùwà ń bẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ebe Dòsùnmú, Ebe Dòsùnmú ló bá wa dá sí. Ó ní Thanksgiving. Ẹ mọ̀ pé mi ò lè ṣe mọ́ play Mega 99. Tọ́lá Orùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mọ́mí wa, àrípẹ́ tún ti wọlé. Ẹ kú àbọ̀, let's go there. Ẹ ó dà. Ẹ mọ́mọ́ bínú, ó ṣe bí nǹkan o, ó yarí.
Ìdí wa tó wà lórí igbá.
Ó dójú ẹ̀, ẹ má bínú o. Ebe Dòsùnmú lòun ò wọlé, ẹ jáde pẹ̀lú mi wọlé. Tó bá lòun ò wọlé, àwọn Adégbòdù twins, Adégbòdù twins, ẹ jẹ́ káwọn ó wọlé. Adékúnlé Gold lélẹ́yìí, ó ní ire. Mo ń pé bẹ́ẹ̀ Dòsùnmú bọ̀.
It's greener on the other side. That's what I thought before I took the ride. I burned my bridges so I never look back.
Dayọ̀ Agboola ní bàbá ó, ní bàbá ó, ní bàbá ó, rédíò TV.
Tá a bá pe Mega 99 tí ó wọlé, ká sì wọlé fúnra wa.
Ní bàbá ó, rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà ó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjòta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.